Sí bí a ó ṣe sọ nípa ìdásílẹ̀ àti ìtànkálẹ̀ iṣẹ́ tíátà lórílẹ̀‐èdè Nàìjíríà tí a kò ní dárúkọ bàbá kan tí wọ́n ń pè ní Christopher Akíntọ́lá Ògúngbè, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Akin Ògúngbè. Ògúnnágbòǹgbò tó ń dátọ́ lẹ́nu ìgbín nínú iṣẹ́ tíátà ní bàbá Akin Ògúngbè. Òun ni ẹni àkọ́kọ́ tó jẹ́ ọmọ ìlú Abẹ́òkúta tó kọ́kọ́ yan iṣẹ́ tíátà láàyò, tó sì ṣe iṣẹ́ náà gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ látàrí bí ó ti mú iṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí iṣẹ́ ajé èyí tó fi ń jẹun. Bí a bá wá ní kí a sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, a kò lè mú ju ẹni mẹ́ta lọ síwájú bàbá olóògbé Christopher Akíntọ́lá Ògúngbè, èyí tó túmọ̀ sí wípé òun ní ẹni ìkẹrin tó jẹ́ àgbà onítíátà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọdún 1934 ni wọ́n bí bàbá Akin Ògúngbè. Ó lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ èyí tí a mọ̀ sí St Paul Primary School tó wà ní Ìgbórè, Abẹ́òkúta. Bákan náà ń ló tún lọ sí Òkè Ọ̀nà United School. Ó parí ilé ẹ̀kọ́ lọ́dún 1948. Lẹ́yìn tó parí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, Christopher Akin Ògúngbè lọ gbé lọ́dọ̀ ìyá ìyá rẹ̀ kó tó di wípé ó lọ sí ìlú Èkó láti lọ kọ́ nípa iṣẹ́ carpentry. Ilé ẹ̀kọ́ ní Akin Ògúngbè wà tí iṣẹ́ tíátà fi wọ̀ ọ́ lójú, nítorí ní àsìkò náà ló máa ń wo àwòkọ́ṣe bàbá kan tí wọ́n pè ní GT Onímọ̀lẹ̀, tó jẹ́ ọ̀kan lára àwọn àgbà onítíátà nílẹ̀ Yorùbá nígbà náà. Akin Ògúngbè wà lára àwọn tó jẹ́ ọ̀pọ̀tọ́rìtọ́ ìyà nínú iṣẹ́ tíátà nílẹ̀ Nàìjíríà. Ìdí ni wípé tíátà ò tí ì rọrùn bíi tàsìkò yìí nígbà tiwọn. Àrìnjó ní iṣẹ́ tíátà nígbà náà, kí wọ́n máa lọ láti ìlú kan dé ìlú míì, láti ilé ẹ̀kọ́ kan dé ilé ẹ̀kọ́ mìíràn pẹ̀lú eré orí ìtàgé, idán pípa, ijó jíjó, ìlù lílù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nípasẹ̀ bẹ́ẹ̀, kí ó bá lè rí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin èyí tí wọ́n ràn án lọ́wọ́ láti máa ṣe iṣẹ́ tíátà rẹ̀, Akin Ògúngbè ní láti fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìyàwó èyí tí wọ́n jọ ń ṣe iṣẹ́ tíátà, tí wọ́n sì bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ fún un. Ibi tí Ọlọ́run gbà fún bàbá Akin Ògúngbè dé, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn jàǹkànjàǹkàn onítíátà nílẹ̀ yìí àti àwọn tó ti kú àtàwọn tó wà láàyè tó jẹ́ wípé wọ́n gba ọ̀dọ̀ bàbá náà kọjá, èyí tó túmọ̀ sí wípé wọ́n kọ́ iṣẹ́ tíátà lọ́dọ̀ bàbá náà. Lára irúfẹ́ àwọn àgbà onítíátà bẹ́ẹ̀ ní gbajúgbajà onítíátà ní Ìṣọ̀lá Ògúnṣọlá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Aisho Pepper. Yàtọ̀ sí Aisho Pepper, àgbà onítíátà kan tí wọ́n tún ń pè ní Jimoh Aliu, ìyẹn Àwòrò, pàápàá kọ́ iṣẹ́ tíátà lọ́dọ̀ bàbá Akin Ògúngbè. Kò wá tán síbẹ̀ o, a tún gbọ́ wípé olóògbé Moses Adéjùmọ̀, ẹni tí gbogbo ayé mọ̀ sí Bàbá Sàlá, pàápàá kọ́ iṣẹ́ tíátà lọ́wọ́ bàbá Akíntọ́lá Ògúngbè. Bákan náà ni Afọlábí Afọláyan tí gbogbo ènìyàn mọ̀ sí Jaguar náà kọ́ iṣẹ́ tíátà lọ́wọ́ bàbá Akin Ògúngbè pẹ̀lú kòlóǹkà ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà onítíátà nílẹ̀ yìí. Nínú òfin nínú ọ̀la tọmọ pádọ̀rọ̀ ń dàgbà nínú pákápáká tí àwọn ń yọrí, bàbá Christopher Akíntọ́lá Ògúngbè lu àlùyọ nídìí iṣẹ́ tíátà. Òun ló ṣe eré kan tó láàmìlaaka èyí tí wọ́n pè ní Ìrèké Oníbùdó, tó jẹ́ àwòṣe ìwé kan èyí tí bàbá D.O. Fágúnwà kọ. Igi àlọ́yè ńlá lè fi bàbá Akin Ògúngbè wé nínú iṣẹ́ tíátà. Ìdí ni wípé iṣẹ́ tí bàbá náà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà onítíátà nílẹ̀ yìí ti ṣe sílẹ̀ ni àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ tíátà lónìí wá ń jẹ níbẹ̀, tí wọ́n sì ń ṣe dáadáa. Yàtọ̀ sí Ìrèké Oníbùdó, bàbá Akin Ògúngbè ló tún ṣe eré kan tí wọ́n pè ní Àgbébọ̀ Adìyẹ, èyí tó jẹ́ eré orí tẹlifíṣọ̀n ọlọ́sẹ̀ 13 tí wọ́n sì tún pàpà ṣe sí eré àgbéléwò. Àwọn eré mìíràn tí a mọ̀ bàbá Akin Ògúngbè fún ní 50-50, Ọmọ Inú Òkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ ó mà ṣe o, nígbà tó di ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2012, ìyẹn November 28, 2012, ńlá déédéé gbọ́ ikú bàbá Christopher Akíntọ́lá Ògúngbè lẹ́ni ọdún 88, ìyẹn 78. Àmọ́ ṣá o, kí àkókò tó kú, ọmọ tó bí sílẹ̀ ti tó igi sọ. Ṣẹ́gun Ògúngbè àti àbúrò rẹ̀ kan pẹ̀lú àwọn ọmọ tiwọn díẹ̀ mú ọwọ́ bàbá Christopher Akíntọ́lá Ògúngbè, èyí tó túmọ̀ sí wípé títí láéláé ni omi tíátà yóò máa ṣàn.
Nínú ẹbí Ògúngbè. Kí Ọlọ́run kí ó bá wa tẹ́ bàbá Akíntọ́lá Ògúngbè, ìyẹn Akin Ògúngbè, sí afẹ́fẹ́ rere títí láé la sì máa ṣe ìrántí bàbá náà. Máa sùn re o.
Nìṣó lé rẹ̀.